Akúrọ̀lẹ́, mo kí gbogbo wa pátápátá nílùú Ògbómọ̀ṣọ́ àti agbègbè rẹ̀. Mo kí àwọn Ògbómọ̀ṣọ́ tá a wà nílé, mo kí àwa tá a wà ní òkè ọya, pàápàá jùlọ mo kí àwa tá a wà ní diaspora. Ilé wa, ọ̀nà wa kò ní bàjẹ́, jíjẹ mímu wa kò ní nira. A dẹ̀ kú ìmúra Cradles Carnival tó ti wọlé pẹ́kípẹ́kí báyìí. Ká tó tẹ̀síwájú, mo kí bàbá wa His Imperial Majesty Ṣọ̀ún tìlú Ògbómọ̀ṣọ́, bàbá wa ọba HIM His Imperial Majesty Ọba Afọlábí Ọláoyè Ọládùnní Ghandi Orúmọgẹ́gẹ́ ìkẹta. Mo kí bàbá kí kádé ọpẹ́ lórí, mo sì fìlà fúri adé bàbá, kádé ọpẹ́ lórí, kí bàtà kó pẹ́ lẹ́sẹ̀, kírùkẹ̀rẹ̀ ọpẹ́ lọ́wọ́, káwọn ẹ̀sìn ọba kan jẹ púpẹ́. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn fún yín bàbá, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà. Bí tí wàá wò kẹ́ ẹ pẹ́ láyé tó bàbá, ẹ̀mí àlàáfíà yín yóò gùn ju ẹ̀mí yín lọ. Àtọ̀rọ̀ billions of years fún yín kẹlò lórí iyẹ̀pẹ̀. Àmì àṣẹ. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní dàrú, agbègbè Ògbómọ̀ṣọ́ ò ní dàrú, Ọ̀yọ́ State ò ní dàrú, pàápàá jùlọ orílẹ̀-èdè tá a wà yìí kò ní dàrú. Àmì àṣẹ. A kú ìmúra Cradles Carnival, a kú ìmúra. Ọlọ́run ọba yóò jẹ́ kó bá wa láyé, kó bá wa láàyè. Ọlọ́run jẹ́ kó bá wa pẹ̀lú ìdẹ̀ra, pẹ̀lú àlàáfíà, pẹ̀lú ìdẹ̀rùn. Bí ti láṣẹ àṣẹ wa dùn tó tọ́ lárinrin pẹ̀lú ògo tọ́lọ́run ọba, àpẹẹrẹ tiẹ̀ ti lélẹ̀ báyìí, tọdún yóò tún wá dùn ju ti ọdún tó lọ. Àmì àṣẹ. Ọlọ́run bá fi sọ̀rọ̀ sọ wa. Gbogbo àwọn tí wọ́n ń gbìyànjú láti bọ̀ wá, àbáwọn tẹ́ ti dé sílé gan, àbáwọn tẹ́sẹ̀ ń tẹ aeroplane létí, tí ń tẹ mọ́tò létí, tí ń bọ̀ wá sílé láti fi jẹ́ wípé káwọn wá kópa nípa Cradles Carnival, káwọn wálé láti wá bẹ̀lẹ́wò, láti wá tún léṣe, Ọlọ́run ọba kò ní kọ àníyàn wọn. Àkóbá àdábá, Ọlọ́run ní jẹ́ ká rí. Àrìnfẹsẹ̀sí, Ọlọ́run ní jẹ́ ká rí. Àwa tá a wà ní ànísàgbákò, wọn lè ní gbàgbákò wá bá wa, á dẹ̀ ní gúrú àgbákò látọ̀dọ̀ àwọn tá a ní tí ọba wa gbèlú náà. Àmì àṣẹ. Ṣe rí, mo wá láti wá rán wa létí ni mímọ̀ pa dúró fìgbà kan dúró, àti mùsùlùmí àti kìrìsìtẹ́nì àti oníṣẹ̀ṣe, mímọ̀ pé àdúrà ìgbà kan dúró. Ọlọ́ọ̀bà kò dẹ̀ ní kọ àdúrà wa lé wa lọ́wọ́. Ẹ jẹ́ ká ṣàkíyèsí gidi o, ẹ jẹ́ ká ṣàkíyèsí gidi. Ìtumọ̀ àkíyèsí ibi tí mo dẹ̀ ń sọ fún wa yóò padà yé wa, pẹ̀ jẹ́ kí n máa mú lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹlòmíì á sọ̀rọ̀ kalẹ̀ lónìí, ó lè jẹ́ pé bí oṣù 3, oṣù 4, kódà ilé lọ́dún 2 kẹ́lí àdéhùn ẹlòmíì ò tó ṣẹ. Àdéhùn burúkú ò ní ṣẹ lórí wa. Àmì àṣẹ. Àdéhùn burúkú kò ní ṣẹ lórí ìlú wa. Àdéhùn burúkú kò ní ṣẹ lórí dúkìá wa, kò ní ṣẹ lórí ẹ̀mí wa, lórí ṣẹ lórí ẹnì kankan, àtẹni tá a mọ̀, àtẹni tí a ò mọ̀. Pẹ̀lú àlàáfíà ni gbogbo ọjọ́ máa gbé. Àmì àṣẹ. A ò ní rógun, ogun olé ò ní jà wá, ogun ta ò ní kó wa. Àmì àṣẹ. A ò ní rí jẹ́sìn. Ìgbáradì fún Cradles Carnival yìí, Ọlọ́run ọba kò ní dàrú, kò ní dàrú. Bí ti ọdún tó lọ ṣe dùn tó tọ́ lárinrin, tọdún yìí ó dùn jù bẹ́ẹ̀ lọ. Àmì àṣẹ. Ṣùgbọ́n ká fura, ká fura, ká fura lórí àwọn tó jẹ́ pé wọn ò ní wáàsí méjì tí wọ́n ó sì tayọ wáàsí ogun, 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 ogun. Ẹ jẹ́ ká fura. Tàbá sì wá wò, àkọ́kọ́ ni wípé ẹ jẹ́ ká gbọ́rọ̀ bàbá mufti ìlú Ìwó, ẹ jẹ́ ká gbọ́rọ̀ bàbá ìyẹ̀wò. Ẹ rí wípé ogun ni ṣáá, ogun ni ṣáá. Ọwọ́ afẹ́ mọ̀mọ́ sítórì míì láti fi ṣe wáàsí jogun lọ. Kọ́dà ó dá lójú débi pé kò sẹ́nì kankan tí ó lè sọ̀rọ̀ nípa rẹ̀, òun nìkan lòun sọ̀rọ̀ nípa rẹ̀, wọn ò lè bá wọn du àárín yẹn. Kò sẹ́ni tó lè bẹ́ẹ̀ nìkan du bí tó bá wọn kálukú ní ọ̀sán, ó sì máa fọ́ọ̀sì yẹn láti máa sọ pé ní tí wọ́n bá ń sọ ní kí wọ́n máa sọ, àbọ̀rọ̀ tí wọ́n bá sọ ní kí wọ́n sọ̀rọ̀ lé lórí, wàá sì máa fọ́ọ̀sì àwọn èèyàn bẹ́ẹ̀. A rí pé bàbá yìí, tá bá gbé yẹ̀wò dáadáa, tákàn wá máa expel yẹn kó nu ẹ̀sìn ni. Ó yẹ kó àwa mùsùlùmí ká ti expel yẹn báyìí kó nu ẹ̀sìn Islam. Ó yẹ kí wọ́n ti lé tèfètèfè kó nu ẹ̀sìn Islam, kákan máa fún yẹn níwèé tí wọ́n kọ̀wé lọ́kùtọ̀, ó lè darapọ̀ mẹ́sìn Islam. Mo sì mọ̀ pé ibi tọ́rọ̀ padà ń lọ yọ padà débẹ̀ náà, tí wọ́n mọ bí wọ́n ṣe ń gbà yẹn wọnú ẹ̀sìn Islam, tí wọ́n wẹ̀ ń wọ́n ká, wọ́n tó máa wẹ̀ yẹn wọ́n ká jáde.
Tí bàbá Mufti gan ní ọ̀fẹ́ jẹ́ lákọ̀ọ́kọ́, torí wípé ẹ̀rù bàbá yìí ń ba gbogbo ilẹ̀ Yorùbá. Kọ́lọ́run kó ṣàánú wa, ṣùgbọ́n Ọlọ́run ò ní fi wá kalẹ̀. Èrò bàbá yìí lágbára, àníyàn bàbá yìí ó lágbára, gbogbo ọ̀rọ̀ rẹ̀ ogun, ogun, ogun. Ṣùgbọ́n tó mú mi pàkíyèsí wa ni wípé mo tún wá rí fọ́nrán kan, bóyá fọ́nrán yẹn ti wá pẹ́ ní o, bóyá wọ́n ṣẹ̀ ṣe ní o, mi ì rí àṣírí yẹn, but ọpẹ́ kọ̀ pẹ́, wọ́n ẹ̀sẹ̀ ṣe, wọn ọ̀sẹ̀sẹ̀ ṣe yẹn gangan kọ́ ni kókó. Ọ̀rọ̀ inú rẹ̀ gangan òun ni kókó, ọ̀rọ̀ inú ẹ̀ gangan ni pàtàkì. Ẹ dẹ̀ rí wípé ìtanilólobó ó ṣe pàtàkì, ó ṣe kókó kí ẹ pín ẹ̀ sákìyèsí, ó ṣe pàtàkì, ó ṣe kókó. Bàbá Mufti ìlú Ìwó, ẹ rí pọ́rọ̀ ogun ní ṣáá, ogun Syria, ogun Irani, ogun Iraq, ogun Israeli, ogun Palestine, gbogbo ẹ̀ mọ́ra wọn, ìwé ogun ní ń kà báyìí. Kò sí wàásí méjì tó gidi lẹ́nu ẹ̀ ju pé bí wọ́n ṣe ń pààyàn lọ, bí wọ́n ṣe ń dòdò wípé ẹnikẹ́ni tó bá ṣe wá o, ìwọ ó ṣe o, ẹ̀yin ó ṣe. Ẹ́ rí i pé mo gbé fíìmù kan jáde láìpẹ́ yìí tí ń sọ wípé àtijọba ni, àti kóòtù ni, àtọba ìlú ni, àtàwọn tí ò nífẹ̀ẹ́ lèmọ́mù ni, kò sẹ́nì kankan, bí ó sì máa ṣe ìjọba rẹ̀ lọ nìyẹn, tí fi ń yé wa wípé bàbá yìí lágbẹ̀kẹ̀lé, ọlágbẹ̀kẹ̀lé. Kọ́lọ́n kó ṣàánú ilẹ̀ Yorùbá, kọ́lọ́n kó ṣàánú ìlú Ògbómọ̀ṣọ́, kó ṣàánú àpèrè Ṣọ̀ún, nítorí pé àníyàn bàbá yìí, Ọlọ́run ọba nìkan lọ́mọ àníyàn rẹ̀. Àníyàn rẹ̀ burú jáì, ó burú jáì. Ọ̀rọ̀ rere, ọ̀rọ̀ gidi kìí sì jáde lẹ́nu bàbá yìí. A sọ̀rọ̀ ṣàkà sí bàbá wa Ọba Ghandi, a sọ̀rọ̀ ṣàkà sílùú Ògbómọ̀ṣọ́. Ọ̀rọ̀ bàbá yìí máa fẹ́ ká gbé yẹ̀wò. Ẹ rí i pé gbà kan wà tí bàbá yìí ti gbé fíìmù kan jáde pé gbogbo àwọn ọmọ ilé kéwú kọ́ máa kọ́ bí ẹ ṣe ń jagun, gbogbo àwọn ọmọ ilé kéwú kán máa kọ́ wọn bí wọ́n ṣe ń jagun, bí ẹ ṣe ń wẹdò, bí ẹ ṣe ń ja kàràtì, kódà pàápàá jùlọ bí ẹ ṣe ń yìnbọn, bí ẹ ṣe ń shoot, bó ṣe pè é náà ni bí ẹ ṣe ń shoot. Ẹ rò pé ẹ̀rù bàbá yìí tó bà, ẹ̀rù bàbá yìí tó bá ẹ̀dẹ̀ ìdèmí ẹ fi máa ń pariwo wípé àwọn tó bá súnmọ́ bàbá yìí kọ́ máa gbà á níyànjú kó dín ọ̀rọ̀ ẹnu ẹ̀ kù. Kò sẹ́ni tí ò lè ṣẹ̀wọ̀n bá kọ́lọ́ mọ̀jẹ̀ kẹ́wọ̀n tọ́ sí wa. Ẹnu tá a sì ń wò yìí, Ọlọ́run kó ṣọ́ wa pẹ̀lú ẹ̀ ni. Tí ẹ̀ bá wá ń réyàn péyàn sákìyèsí bọ̀ bàbá yìí bẹ́ni pé bàbá yìí lágbẹ̀kẹ̀lé aláyàkókò náà kí bàbá yìí ó ní àgbẹ̀kẹ̀lé lójú ara ẹ̀ bẹ́mi ṣe ń wò ó, ó láfojúsùn. Ẹ rí i pé tí bá ń sọ̀rọ̀ náà, yọ sọ̀rọ̀ fílẹ̀, yọ sọ̀rọ̀ sẹ́ni tó bá wù anyhow pé kò sí nǹkan kan tó lè ṣẹlẹ̀. Ṣùgbọ́n bí ẹ̀rù bàbá yìí títí ń bà mí, tí mo dẹ̀ ń kún fàdúrà yìí pé ọlọ́mọ ẹgbẹ́ bàbá yóò dalẹ̀ Yorùbá rú. Ìgbà wọn ni ẹ ti gbé Gúnmi wá Bàdàn, tí ẹ gbé Sùtàn wá Ìwó, ọ̀rọ̀ yìí gbà fúra o. Ọlọ́run kó ṣàánú wa o, Ọlọ́run kó ṣàánú wa. Cradles Carnival ló súnmọ́ yìí. Bàbá wa His Imperial Majesty mọ̀ pé ẹ̀ ní túra kalẹ̀ náà, mo sì mọ̀ pé ẹ̀ lè mú ní kékeré. Security ṣe pàtàkì, ó ṣe kókó. Security ṣe pàtàkì, ó ṣe kókó. Bẹ́ẹ̀ ṣe tẹpẹlẹ mọ́ lọ́dún tó lọ yẹ, ẹ jẹ́ kí tọdún yìí ó tún lé kó tún lékè ńkà, kí ààbò láàrin ìlú Ògbómọ̀ṣọ́ àtàgbègbè rẹ̀ kó nípọn, kí ààbò láàrin ìlú Ògbómọ̀ṣọ́ àti agbègbè rẹ̀ kó gbé pẹ́ẹ́lí ju ti ọdún tó lọ. Ọlọ́run bá máa fi sọ rẹ̀ sọ wa, á dáàbò rẹ̀ bò wá, torí bàbá Mufti yìí ọ̀tá ìlú Ògbómọ̀ṣọ́ ni, ọ̀tá ìlú Ògbómọ̀ṣọ́ tó fojú hàn ní, tóun gan ò sì fojú pamọ́. Ọ̀tá ìlú Ògbómọ̀ṣọ́ pọ́nbélé ni, ọ̀tá àpèrè Ṣọ̀ún ni, ọ̀tá bàbá wa His Imperial Majesty Ọba Fọlábí Ọláoyè Ọládùnní Ghandi Olúmọgẹgẹ kẹta, kádé pẹ́ lórí bàbá. Ọ̀tá bàbá pọ́nbélé ni tó fojú hàn, ọ̀tá tó fojú hàn tí ò gbójú pamọ́. Ẹ rí i pé gbogbo ohun tí ò sí ń bẹ̀ ní hun, gbogbo ọ̀rọ̀ tí ò yẹ kó máa wáyé lẹ́nu ìmáàmù bírú rẹ̀ ní wáyé. Ọ̀rọ̀ bàbá yìí gbà fura sí, ọgbà àkíyèsí. Ẹ dẹ̀ rí i pé gbogbo ọ̀rọ̀ rẹ̀ ogun, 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 ogun. Ọmọ rẹ̀ náà tó tún wá wà lÓgbómọ̀ṣọ́ tó lóun gbèjà ìmáàmù Ọ̀jágbó. Fídíò rẹ̀ mo wá rí, bóyá fídíò yẹn ti pẹ́ o, bóyá ọ̀sẹ̀ ṣe ń sin ni o, kò yé mi.
Kò yé mi o. Kọ́dà mo fẹ́ ká wò ó, mo sọ pé kò yẹ kí n ríru fídíò báyìí kí n yàn dákẹ́ ẹnu o. Kò yẹ kéèyàn ríru fídíò báyìí kó wá buwọ́dì kẹ́kọ́ dákẹ́ jẹ́, àbí kéèyàn pariwo síta. Fídíò yìí wá ti pẹ́ ni, kò pẹ́ ni, kò ká èmi ti tèmi ni láti pe ìlú Ògbómọ̀ṣọ́ gangan ṣàkíyèsí pé ẹ má túra lẹ̀ o. Ọdún kánífà tí ń bọ̀ yìí, ẹ mọ iye ọ̀gọ́ billions of people tí ó wálé, ẹ mọ iye òbítíbitì èrò tí ń bẹ ń lu already, ẹ mọ iye òbítíbitì èrò tí ó wà láti orílẹ̀-èdè yìí gangan. Àwọn tó wà nílẹ̀ Haúsá ni, àwọn tó wà Middle Belt ni, àwọn tó wà nílẹ̀ Ìgbò ni, àwọn tó wà níwá ni, àwọn tó wà lẹ́yìn ni, tí wọ́n wà tí wọ́n wálé, ká tó wá sọ àwọn tó wà nílùú òyìnbó bíbà. Sẹ́ni pé ọ̀rọ̀ wa yìí kò gba káyẹ́ ká mú kékeré o. Ọ̀rọ̀ security ò gbọ́dọ̀ pọ́n kékeré o. Mo mọ̀ pé ẹ̀túra lẹ́ bàbá o. Mo sì mọ̀ pé gbogbo àwọn tó wà ní kíá ètò security, mo mọ̀ pé wọ́n ti wà standby, ṣùgbọ́n àtúnfi ń tara wa lólobó ni, àfi ń tara wa lólobó ni o. Ó ṣe pàtàkì, ó ṣe kókó kẹ́ẹ̀sì mú kó nípa ju tọdún tó lọ lọ. Tọdún tó lọ náà dáa, ó dáa gan-an, gbogbo àwọn èèyàn ló ròyìn, gbogbo àwọn tó wá bẹ́ẹ̀ gba tá à ń wò lórí screen náà ńlá mọ̀ pé ètò security ó nípọn, ṣùgbọ́n ẹ tún jẹ́ kí ọdún yìí kó tún nípa jù bẹ́ẹ̀ lọ. Ọlọ́run gbà fún wa, Ọlọ́run bá yóò bá wa ṣe láṣeyọrí bí ṣe ń ṣe bọ̀ látẹ̀yìn tí ò dójú tì yín bàbá, kò ní dójú tì ìlú Ògbómọ̀ṣọ́. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní lẹ́yìn gbogbo àníyàn yín bí ẹ ṣe ń ṣe tó jẹ́ wípé Ọlọ́run ń gbà fún yín. Ọlọ́run kò ní kàn yín lábùkù rẹ̀, kò ní kàn yín lábùkù rẹ̀ pẹ̀lú ògo tọ́lọ́run ọba. Òkìtì àtàtú ilẹ̀ mọ̀ ta ànítàtàfẹ̀ ìgbálẹ̀ bí ṣe ń yẹ yìí kò ní yẹ ẹ lẹ́ bàbá. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí gígùn, ọ̀pọ̀lọpọ̀ àlàáfíà fún yín. Ìlú Ògbómọ̀ṣọ́ ò ní bàjẹ́, ìgbèrò ò ní bàjẹ́ ni mo ní ta wá lólobó o. Ṣùgbọ́n ká ẹ lè mọ tí wọ́n ń sọ dáadáa, like father like son, bí bàbá bí ọmọ ẹni fídíò yìí. Mo fẹ́ kẹ́ ẹ wo fídíò bàbá, mo fẹ́ kẹ́ ẹ wo fídíò ọmọ mufti bàbá lèmọ́mú ọjà gbó lọ́mọ. Mo fẹ́ kẹ́ ẹ wo fídíò wọn ń gbèsè sí kẹwàá wò kọ́lọ́ ọba kó fi sọ rẹ̀ sọ wa kọ́ dáàbò rẹ̀. Bóyá àwọn fídíò yìí ti pẹ́, èmi ò mọ̀, bóyá kò pẹ́, mi ò mọ̀, ṣùgbọ́n àsìkò tí à ń lọ ta fẹ́ lọ wọ̀ yìí, ẹ dákun tó lọ náà, Ògbómọ̀ṣọ́, ẹ má túra kalẹ̀, ẹ má túra kalẹ̀ o. Ètò ààbò lọ́dún yìí, ẹ tún jẹ́ kó gbé pẹ́ẹ́lí, ẹ tún jẹ́ kó lékenkà, ẹ tún jẹ́ kó yanrantí. Tẹ̀ọdún tọ̀lọ̀ náà yanrantí, tọdún tọ́tọ̀lọ̀ yẹn náà da gbogbo èèyàn lóróyìn. Bó ti wá le tó lọ́dún tọ̀hún yẹn, tètò ààbò yẹn le kóńkó yẹn, ẹ tún jẹ́ kọ́dún yìí kó tó le kóńkó jù bẹ́ẹ̀ lọ ni mo ní kí n wá pa wá lákèsí. Ẹ wá tẹ̀lé mi ká lọ kẹ́jẹ́kẹ́jẹ́ bẹ́ẹ̀ mi sì máa sọ fún ẹ, má jẹ́ àfò tá a bá ti fò àlè mọ̀túmọ̀ fídíò yìí. Ká tó wá lọ, àwa tá a ti ń wo fọ́nrán bọ̀ ti pẹ́ tẹ̀ ń pè mí pé ẹ̀ mọ́ bẹ́ẹ̀ sì subscribe, àtàwọn olóríire tá a ṣẹ̀ bá fídíò pàdé tá a mọ́ bá ti subscribe, ẹ jẹ́ ká tẹ̀léra wá sí ká subscribe. Fídíò tá à ń wò yìí gangan, ẹ jẹ́ ká wò sàlẹ̀ rẹ̀ pátápátá lọ́wọ́ ọ̀tún, a rí tí wọ́n kọ subscribe síbẹ̀, SUBSCRIBE, subscribe. Ẹ jẹ́ kára fìkà tẹ̀ lórí, yóò paradà, yóò di subscribe, SUBSCRIBED, yóò gbé dísẹ́yìn, yóò gba ìwé kéré kan sẹ́gbẹ̀ẹ́. Jẹ́ ká fọwọ́ tẹ aago yẹn, aago yẹn ó yí padà, yóò wá di aago mẹ́ta, yóò tó wá látòkè wá sálẹ̀. Ìṣẹ̀ṣẹ̀ kọjọ́ ọ̀tún fóònù yín, ìṣẹ̀ṣẹ̀ kọjọ́ wà láàfíà. Èyí tí bá wá ṣe ń bẹ̀ tẹ tòkè tòkè pátápátá rẹ̀ tí wọ́n kún ní ẹ̀dúdú tàbí fún tí wọ́n kọ AWS ẹgbẹ̀rẹ̀ ohun gangan ní kẹ́ẹ̀tẹ̀. Tẹ́ bá ti tẹ̀ gba notification nìyẹn. Ní kété táwọn fúnra bá ti ń jáde, ẹ ní wá kẹ́ tó máa rí, ẹ ní wá kẹ́ tó máa rí kúlẹ̀ ní ọmọ yọ sí yín tó bá ti ń gbégbé jáde. Ìdí nìyẹn. Ó yá, ẹ jẹ́ ká subscribe. Ẹ ṣe gẹ́lẹ́ wọ̀ náà, kò ní bàjẹ́, jẹ́ mi kò ní gbogbo ẹni tẹ́ subscribe tẹ́lẹ̀ ẹ̀kan ni, kì pẹ́ méjì. Notification button ẹ̀kan náà ni. Àwọn tá a tún wá ṣẹ̀ṣẹ̀ subscribe yìí náà, ẹ̀kan náà ni, ọ̀fẹ́ dẹ̀ lọ́ba dé. YouTube ò ní jákọ́bọ̀ ní àkáǹtì ẹ̀ lẹ́ẹ̀máa jẹ àǹfààní rẹ̀ lọ. Tí fídíò tuntun bá jáde, ẹ̀ lẹ́kọ̀ọ́kọ́ rí. Táwọn yẹn bá comment, ẹ̀ lẹ́kọ̀ọ́kọ́ rí. Tá a bá reply to comment, ẹ̀ lẹ́kọ̀ọ́kọ́ rí. Tá a bá gbé short jáde, ẹ̀ lẹ́kọ̀ọ́kọ́ rí. Pàápàá jùlọ tá a bá wà lórí live, tí channel wà lórí live, ẹ̀yin gan lẹ́kọ̀ọ́kọ́ máa rí. Ẹ ṣé gan. Ọ̀yà, ẹ tẹ̀lé mi ká lọ.
Ẹ ń bá kíyèsí ariwo bó ṣe lọ, bí àwọn ariwo kan náà ṣe máa ń lọ, tí oríṣiríṣi ariwo ni ó, ariwo ni ó, ọwá lè jẹ mọ́ ọ̀dọ̀ mi ń gbà mí tèmi ní wọ́n fọ́ fún ariwo. Wọ́n bú títí gbé gómi wá o, wọ́n bú títí gbé gómi wá o. Ẹlòmíì bú ṣe ó ní olúwo ni ó, tí ó sì olúwo dè bẹ́ kọ̀mọ́ tí ẹ ń ṣe ń bẹ́. Ẹyẹ wa ń bẹ ẹrùnú sí kí ní ṣẹlẹ̀, kí ló bí Káwa àtàwọn tá ń búra wa nínú mùsùlùmí ni ó tá fi ń búra wa. Kí ló bí àwọn ariwo ojoojúmọ́ yìí? Mufti, mufti, mufti. Sẹ́wọ̀n pé báwa ṣe wà yìí nìsín, tẹ́ ẹ bá wò wá dáadáa, ẹ rí pé lójú mẹ́ta ní á. Àwọn èèyàn kan ojú kan náà tá ń búra wa ń bẹ̀ náà làwọn èèyàn kan tó pé tẹ́ ẹ bá rí atábájọ́ ń jà, ẹ lè rí kèfèrí kan kó bú àwọn. Sẹ́gbọ́n mo wí? Tẹ́ ẹ bá rí àwọn èèyàn kan bẹ tẹ́ máa ń bá mufti jà, tẹ́ ń bá mi jà, ẹ lè rí àwọn kèfèrí kan máa bá wọn tọ̀ jà. Ó di ní àyè ìyẹn yé. Ẹlẹ́ẹ̀kejì, àwọn kan tí ẹ bá rí tẹ́ máa ń bá wa jà, gbogbo aláwọ̀ pé tó kí wọ́n jẹ́ kèfèrí. Ẹ lè rí kan bá àwọn mùsùlùmí kan tí ń bá wa jà jà. Kí ni ìtumọ̀ rẹ̀ tó fi rí bẹ́ẹ̀? Ẹlẹ́ẹ̀kẹta, tẹ́ bá wá rí wa tá bá ń ta sí àwọn ọ̀tọ̀ Ọlọ́run níta, àbá ń sọ̀rọ̀ international issue, ẹ wà níran méjèèjì ká mọ tí wọ́n ti ẹ̀sọ́ bí èyí. Ẹ̀ẹ́kẹ́ rí pé tá bá ti sọ yẹn lẹ̀, ọ̀rọ̀ yìí ò ní ọ̀tá. Ẹ̀ tí kẹ́ni sí àwọn ọ̀tá wa kan bá wa jà, tá bá ti jọ ń jà báyìí, ẹ lọ àwọn ọ̀tá ń kèfèrí kan kì í bú àwọn tó bá wà sí wáyé, àwọn kèfèrí máa bá wa fà. Ọ́ tó ti lé o, mo fi ti fẹ́ pa ẹ̀sìn ẹlẹ́sìn ọmọ ọlọ́gbọ́n kò tó kiri wọn lè wí fáwọn àfàtàwí ẹ máa bú wa àbí òye. Ẹ sì rí àwọn àtàwọn ọ̀tọ̀ Ọlọ́run kan tí wọ́n ṣe mùsùlùmí àjọ wà kó gbà mí, ẹ lè ráwọn àti bí náà kan kún àlọ́ bí tí wọ́n bàtẹ̀ tó tó lẹ́yìn àwọn kèfèrí against wa. Ṣùgbọ́n tó bá ti rí wá tó bá tó sọ̀rọ̀ nípa international issue bí ọ̀rọ̀ Palestine, yóò àdàbí ẹni pé wọn ò mọ kankan bẹ̀. Àbáwàlà ọkọ̀ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ tá à ń sọ àtàwọn ti bí àtàwọn ti bí. Kí ló dé bẹ́ẹ̀ tá rí bẹ́ẹ̀? Ẹ̀yìn ẹ̀wà ó tó fún nílà káyè kó wò pé irú àwọn èèyàn wo làwọn èèyàn yìí. Kò bọ́ sí kò pé à ń wájà pàfẹ́ jà pẹ̀lú mùsùlùmí ọmọ ìyá wa. Kò bọ́ sí kò. Nǹkan mẹ́ẹ̀ta yẹn ló ní mínì tí gbogbo yín gbọ́dọ̀ mọ̀ lónìí ń sọ tí ìnìrò jọ́jú lórí ẹ̀. Ṣé ẹ rí ọ̀tá Islam àgbáyé ni, ṣùgbọ́n ṣòro tá a ní Nàìjíríà generally àti mùsùlùmí àti ẹtí ṣe mùsùlùmí, especially mùsùlùmí tí a òun náà ní pé àmọ̀ táwọn kò sí inú syllabus tí wọ́n kọ́ wa ní school, ẹ̀kọ́ tí wọ́n kọ́ wa tí ó jẹ́ ká mọ̀ táwọn. Ilé kéwú náà wà á rèé, tá a bá kọjá lórí àwọn èdè tí wọ́n máa fi pe ọ̀táwọn, ẹ̀gbọ́n mi, ọ̀tá yẹn ti ló kan mí láàárín àwọn Yahudi àti Nàsọ́rá. Àwọn èèyàn mọ̀ pé Yahudi àti Nàsọ́rá àwọn àwọn pè ní Zionist, Israel, America. Ọwọ́ dàbí ẹni pé ó bá máa ń ka ánú Kùránì pé Yahudi àti Nàsọ́rá, wọ́n dàbí ẹni pé àwọn yẹn ti bá tàn lọ lójú ayé ànábì lè yóò ọkàn wọn wà balẹ̀ bí ìgbà pé àwọn yẹn ò sí mọ́ sí ò sí mọ́ nìsí. Ẹ̀yọ kẹta máa ń rí sọ náà lẹ́lẹ́bọ̀ ọlọ́bọ̀ òsìsì fíìdì jàmá tẹ́rẹ́ Ọlọ́run ti gba agbára kúrò lára ẹlẹ́bọ. Kùránì pé ẹlẹ́bọ ọlọ́pàá Islam bẹ́ẹ̀ orúkọ́dọ̀ àwọn àti Júù àwọn náà burú jù bẹ̀tẹ́ lórí ọ̀nà tí wọ́n pè Júù mọ́ nìsín ẹ̀ẹ́sẹ̀sẹ̀ ló ń bá náà ní Israẹli yẹn tí ń pààyàn lọ́wọ́lọ́wọ́ rẹ̀. A sì lágbọ̀ọ́yé dáadáa nípa tí wọ́n bá ní Christian ọ̀tá Islam ní àlágbọ̀ọ́yé dáadáa, ẹ̀kúnrẹ́rẹ́ àgbọ̀ọ́yé yẹn àgbọ́dọ̀ Christian yàtọ̀ sí Christian, torí Kùránì náà sọ bẹ́ẹ̀. Ó láwọn Christian kan bẹ̀ wọ̀n bá yín ṣọ̀tà, ẹ máa bá wọn ṣọ̀rẹ́, ẹ ṣe dáadáa sí ẹ fún ẹ ní nǹkan, ẹjọ́ bọ́ra yín nìkan. Ṣùgbọ́n ìtọ́ bá bá yín ṣọ̀tà ń bẹ̀, wọ́n wọ kóònù lé wá síta yẹn. Àwọn máa pẹ̀ ní àwọn crusade. Crusade ṣiṣẹ́ Christian, wọn ọ̀rẹ́ Jésù kọ́ wá bẹ́yìn kankan jà, wọn ò sì ràn Jésù kí tẹ́tàkùrì ọkọjá inú Israel. Gbogbo Christianity tí wọ́n ti gbé kọjá inú Israel, ó ti lọ́wọ́ àwọn tí wọ́n fẹ́ lò ó lọ́wọ́, ó ti nínú.
Jésù ni wọn kò rán mi bí kò sí sí àgùntàn ilẹ̀ Israẹli tó sọnù. Ẹgbẹ́ Jésù lọ bá ń tẹ̀lé ó yẹ kó tó ní Israel. Ọwọ́ extend àwọn colonial master ló ní. Gbogbo orílẹ̀-èdè tó wá sí kó lẹ́rú, wọ́n fẹ́ gbọ́lá fún wọn, wọ́n bá wọn kó àwọn èèyàn lẹ́rú on behalf àwọn táwọn bá lọ tán. That is the terrible c tí wọ́n bá wá ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè Christian. Wọ́n bẹ̀rẹ̀ láti colonization. Wọ́n bá kó ọmọ ogun wọn wá, wọ́n wọ Nàìjíríà ní bí 1816, wọ́n gbèkó. Nígbà tí ó fi di 1904, wọ́n ti kó gbogbo Nàìjíríà àti ìsàlẹ̀ bí àtòkè, wọ́n ti kó sí abẹ́ fún agenda mẹ́ta. Wọ́n bẹ̀rẹ̀ pẹ̀lú colonization sí kanu, colonization sí kanu nínú table c. Ẹ̀kejì òun náà ni Christianization. Bí Christianity bá ti ń bẹ before 1860, àwọn Christian ọ̀rọ̀ wọ́n mú. Ṣùgbọ́n bí alágbára ṣe kó ìbọn rẹ̀ bí tó kó gbogbo nǹkan ìjàdí tágbára wọ̀ ọ̀ka àti oríṣiríṣi ètò tó gbé wá, Christianity wá spread kọjá bó ṣe yẹ. Inú ilé mùsùlùmí wọ́n ti wá kó 90% tí wọ́n fi ń ṣe kiri yó lọ́jọ́. Wọ́n kó 10% lára ẹlẹ́bọ inú ilé wa ni. Tọ́lá ẹlẹ́bọ gan ti ń tán, ẹlẹ́bọ gan àwọn gan ti ń gbà fún bàbá wa Muslim. Ìgbà yẹn ni Christianity dé lọ́wọ́ kó àwa. Èyí tó kó wa àwọn ọ̀tá lọ́bá wá, tọ́lá sì bẹ̀rẹ̀ máa padà sọ́dọ̀ àwọn ọ̀tá tí ọmọ support ẹ̀, ọ̀tá náà ni lónìí. Èyí tí ọ̀wá fẹ́ bá wa sọ̀tá tó ní ẹjọ́ kálukú ọ̀sẹ̀ sí rẹ̀ rọrùn, ẹ má yẹ ẹnì kẹ́kẹ́ jẹ́, ẹjẹ́ kálukú ọ̀sẹ̀ tí ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ lọ ní àgbọ̀dọ̀ bá wọn jà o, àkíyèsí èyí àgbọ̀dọ̀ bá wọn jà o. Ẹnìkan wá sọ fún mi pé ẹ̀rí tó gbé wọ́n ní èmi sọ pé wọ́n máa kọ́ ọmọ nípa wọ́n kọ́ dáadáa, kíjọba yọ̀ǹda fún wa kí gbogbo ọmọ wa kọ́ máa kọ́ ìbọn. Tí èso lórí ibú yín náà rí ẹ̀ ń sọ̀pá ìbọn tí pásítọ̀ yín gbébọn lọ́wọ́ tá a sì rí inú fídíò báyìí, tí pásítọ̀ yín lọ kóbọ̀ fún àwọn Boko Haram. Báwo ni pásítọ̀ ṣe lè kóbọ̀ fún Boko Haram? Wáyé tẹ́rù ń báyìí pé kí wọ́n kó àwọn níbọn. Ìgbà tẹ́yìn ti níbi tẹ́ kóbọn sí lọ́tọ̀, àwọn òṣìṣẹ́ ní ìbọn. Ìbọn ìbọn ẹ̀lẹ́sìn mú wọ̀ pé ẹ̀ ń bọ̀ wá gbá wa létí, kì í ṣe pé bá wa mú ẹ̀mú, kì í ṣe pé nígbà tẹ́ ń bọ̀ ẹ fẹ́ kàn wá lẹ́sẹ̀, kájọ máa kara wa lẹ́sẹ̀. Ìbọn ìbọn ẹ̀ ń kó pamọ́, àmọ̀ pé ń kó bọn pamọ́, àmọ̀ pé ń kọ́ ìbọn. Ẹ̀yin tẹ́ ń kọ́ ìbọn làwọn náà fún yín lẹ́sìn padà pé ó yẹ wọ́n kọ́ ọmọ náà níbọn. Bí ó ṣe pé àti ìrẹ́lẹ̀ kan tí ó dáa lóhùn. Wọ́n ní mo ṣe wí bẹ́ẹ̀ nínú òfin, mo lè wí bẹ́ẹ̀ tó rí rẹ bá dàrú lóko. Nǹkan wọn mọ̀ ìmọ̀ràn mo mú wa, mi ò kọ́ wọn gbọ́ tẹ́lẹ̀, wọ́n mọ̀ràn gbọ́ yẹ kí a máa kọ́ wọn ní ìbọn. Ó wà bí léèrè pé tí mo pàṣẹ bá mi ọyẹ ni mo fẹ́ pé mo dúró de kankan. Kí ni mo dúró de? Mo dúró de tí ó jọ ọ̀rọ̀ because kò possible láti kọ́ wọn níbọn àfi tíjọba bá aláwọ̀ rẹ̀. Kéèyàn wọ́n mọ̀ràn pé ẹ̀kọ́ ọmọ ní ìbọn kò tí jẹ̀bi. Ọpọlọ tí ọba gbé ní kọ́sọ pọ́pọlọ òun ò sí kíni kò gbé. Ìjọba ní wípé tí ẹ bá dé ọ̀dọ̀ wa káàrí ń tẹ́ ẹ̀dánwò tọ́jẹ́ mọ́bà, a ní bẹ̀rù ìbọn tí ń bẹ lọ́wọ́ yín. Ṣùgbọ́n àwọn tẹ́ ń bá sọ̀rọ̀ yìí, nàbà wá àti bá sọ̀rọ̀ yìí tí wọ́n sì mú tó supply Boko Haram níbà. Boko Haram wà á rè ẹni pa Christian. Nígbà wọ́n bá pa mùsùlùmí 1,000, báyìí náà yóò tó pa Christian yọ kan. Ẹ̀yìn rẹ̀ ni ti rìpọ́ọ̀tù tí ń fún Amẹ́ríkà tó ń sì wá wà fún àkáàkiri tẹ́lẹ̀, táwà lọ́wọ́ wà rìpọ́ọ̀tù tí a fún. Ẹ̀gbọ́n mi, ṣé kò yẹ kí àwa náà kọ́ mà ebi èmi kọ́ ni wọ́n kọ́ sọ ìmọ̀yàwó èèyàn ló ti sọ fún gọ́ọ̀mẹ̀ntì pé tẹ́ bá pẹ̀lú agbára yóò ká àwọn tẹ́ ń pààyàn káàkiri, ẹ̀ha AK47, ẹ̀ha fáwọn ọmọ Nàìjíríà kẹ́ẹ̀dẹ̀ kọ́ bó sì máa yìí káà lè máa sèfù ara wọn nígbà ìbálẹ̀ sèfù wọn. Ìlú wà òun ló sèfù jù. Ogun bandit a sì gbá aṣàwò pé wọ́wọ́, ṣùgbọ́n wọ́n ti ń pẹ̀ ẹ̀nà pé ó yẹ kó wáwò lágbàá rẹ̀ kò ní wá ìwé èyí o. Tí bandit bá wà, táwọn terrorist bá wà, ọwọ́ bà wọ́n. Wallahi billahi, kẹ́ ẹ gbọ́ níbi tẹ́ bá wọ̀ dáadáa. Kódà kí ọjọ́ bá Amẹ́ríkà ló kó ogun tẹ́ fẹ́ lò wá, ẹ parẹ́ pẹ̀lú àṣẹ tí Ọlọ́run ọba tó fi sínú òwò lónìí. Ẹyẹ ẹgbẹ́ ọkàn yín balẹ̀, gbogbo tí wọ́n wí nǹkan gbọ́dọ̀ kọjá etí Ìwó. Ibòmíì ní lọ, bóyá ń kọjá lọ́nà Ìbàdàn, àbọ̀ ń kọjá lọ sọ́nà Òṣogbo, àbọ̀ ń kọjá lọ sọ́nà Lúmi. Àmọ́ inú bí Ọlọ́run ti fi á lọ́kàn balẹ̀ torí ilẹ̀ tọ́lọ́run ti pa òòṣà rẹ̀ ni. Òní tí bàbá àti ọ̀rọ̀ olówó Òní tí ẹ ń wí lónìí. Kò sí ẹ̀jẹ̀ tó tako òfin bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ bá mọ̀ pé ọwọ́ ń dẹ́rù báyìí, kò sí ẹ̀jẹ̀ tó lè dẹ́rù báyìí tí ẹ ní nǹkan tí ọ̀dá nù náà ni ọ ń dẹ́rù bá. Wọ́n á rò ìgbọ́yá bá ń ṣe ń wé ń bọ́yá gọ́ọ̀mẹ̀ntì á challenge wọ́n mọ̀ mí. Àwọn èyí sí ìlú wa ń gbé láìpẹ́. Ẹ wo fídíò bí àwọn Christian ṣe lọ bá Olúwo àti bí Olúwo ṣe lọ bá àwọn Christian. Ṣé Ìsìláàmù tó wá ń pààyàn nù níbi báyìí? Christian ní bí ọ̀bá wa sọ̀tá ìtọ́wá fẹ́ sọ̀tá nǹkan mi ń bẹ tí ń ṣe ni tọ́wọ́ fẹ́ ṣàbòsí lókù yóò ẹni ó júwe ọ̀tá rẹ̀ tọ́wọ́ ṣe kó júwe tá a ṣe fóun ní ìgbà tí wọ́n fẹ́ sun gbówó ìná tó pé àwa tàwọn yìí náà ni deputy governor ń pè pé ẹ dákun torí Ọlọ́run, ẹ ràn wá lọ́kàn bá sun gbówó yunifásitì náà. Baptist lọ́dẹ̀ ni adẹ̀gbèjà wọn, alé wọn padà pé ẹ gbọ́dọ̀ sọ́nà. Wọ́n tara rẹ̀ jẹ́ agbọ́n kọjá pé ó gbé lọ́kàn wá bá wa níbí. Yes, jihad ìníká defend ara ẹni tí Boko Haram máa mú bá bọ̀. Ó lè rẹ̀ kébì náà sọ wípé wọ́n gọ́ọ̀mẹ̀ntì kágbára yóò bá ti nílé ká Boko Haram, ẹ̀kọ́ wa ní ìbàyẹ̀ rẹ̀, supply rẹ̀ fún wa, àgbèjà ara wa. Àbí bandit ní bọ̀ wọ́n ní ẹ̀rù ń bọ̀ ó. Ìjọ nínú tàwọn àti lé 32 years báyìí, a lọ sí 33 years. Ìjọ làwọn bá ọ nílé yìí, àbí ní ṣọ́ọ̀ṣì yín, àbí inú ìjọ yín tàwa kó bà wá bọ̀? Àdúgbò tí ẹ̀ sọ Christian tí à ń ní lára ibikíbi tó bá ti mọ̀ sọ, ó lè rí ibi kankan láyé. Àwọn tí wọ́n sọ fún ọ wípé àwa ni ṣọ́ọ̀ṣì àbò àdúgbò àwọn tá jẹ́ pásítọ̀ tí wọ́n jẹ́ Christian ló tó máa rí. Mọ́tàrà rẹ jẹ́ èyí tó gbé nǹkan ọpọlọ rẹ nígbà bá farabalẹ̀ kó lè rí ọkọ̀ máa wọ gbóni ò lè takùn wá, ò lè ọ̀sọ́rọ̀ kan tó lè takùn wá. Ọwọ́ àdí ọ̀rọ̀ ní àárín ọwọ́ àróbì ọlọ́gbọ́n ní bọ̀ ọgbọ̀ òní bí ẹlẹ́ ìpè ló ti gé ẹjẹ́ rí tí ń sọ ọ́ bọ̀, ẹjẹ́ rẹ̀ níbi tí a parí ẹ̀ sí. Ẹ̀yìn wọ́n lẹ́yìn ẹ̀gbọ́n àbí ọ̀tẹ̀ tó fẹ́ ṣe lọ́jọ́ rẹ̀ sọ ọ́ lẹ̀ lọ́sọ̀ọ́. Ìparí ọ̀rọ̀ mi ni pé ẹ̀yin ẹ wá ṣe rí níbi tá a bọ́ sí. Kùránì ti sọ wípé tàbà fẹ́ tí fìtìnàtì, insecurity wọ́n pẹ̀lú fìtìnàtì, ṣọ́tùlà Quran ẹ̀ẹ̀dẹ̀fẹ́ corruption. N fẹ́ pẹ̀lú corruption kí gbogbo nǹkan tó yẹ kó máa lọ déédéé, kó máa sì kí ni, kó máa lọ déédéé. Tẹ́ẹ̀bà ti fẹ́ méjèèjì, ìjọba wa ní sọ̀rọ̀ tẹ́lẹ̀. Innal ladina kafaru, Ọlọ́run láwọn àti ọba nǹkan jẹ́ àwọn ọlọ́pọ̀ sí fìtìnàtì, insecurity, àwọn náà ló kọ́ sí corruption. Bàdún wọn ó yà ìbà wọ́n bára wọn ṣe ni, wọ́n bára wọn ṣe, wọ́n lè gbà fúnra wọn. Party kan ò lè win election kankan, local government ní o, state ní o, àbí ní federal, wọ́n bára wọn ṣe ni. Wọ́n kálukú wọn kọ̀ wọn pọ̀. Ibi tẹ́ bá ti wáyé tó kálukú wọn bá fì sí, ẹ fi hàn pé èyí tí ń jánu kọ̀ bá wà lórí right kò lè win ní wọn. Túnà Ọlọ́run lórí ayé ni ọ kọjá pé kí ni Ọlọ́run lọ sọ́dọ̀ fún bẹ́ẹ̀. Ẹ̀yin tẹ́ ẹgbẹ́ lóòótọ́, ẹ̀ kóra yín jọ o, ẹ̀ organize ara yín o, ẹ wá ń wó dọ̀, ẹ wá ní Ọlọ́run bọ̀, Ọlọ́run yìí kọ̀kọ̀ wá o, kọ̀ wá pàápàá pàápàá kéèké ẹ̀ tí ìrì ti yín rò tọ́rọ ẹ̀ gbọ̀ pọ̀. Aláǹfẹ́ dáadáa àdẹ̀lé ìbára wá sí ọ̀rọ̀ tó wà dídé wà ní káàtó lẹ́yìn òkú ló ní tàgbẹ̀, kí ní bẹ̀lẹ́ pọ̀lọ̀ rẹ̀, kí ní bẹ̀lẹ́ nu ẹ̀, ètò wo ló ní? Ọlọ́run ní alladhina kafaru sẹ́ra tí ọ̀gbọ́ lọ́ngbọ́ ba'duhum awliya'u ba'd, wọ́n máa bára wọn ṣe ni. Illa taf'alu, ẹ̀tí ẹjẹ́ mú mi òdòdó tẹ́ bá lọ bára yín ṣe, takun fitnatun fil ard, fìtìnà tí ó wà ní security wọ́n pẹ̀bẹ̀, wa fasadun kabir, àti corruption tó lágbára. Ọ̀rọ̀ kan bẹ, ẹ máa wọ̀rọ̀ bó ṣe kéré, Olúwo lọ sọ bẹ́ẹ̀, ó kí ọ lágbára ṣùgbọ́n fẹ́lẹ́fẹ́lẹ́ báyìí lọ́rọ̀ wọn, ẹrù bọ̀rọ̀ lásán ni. Ṣùgbọ́n bí ẹ bá ti rí àwọn ọlọ́gbọ́n, wọ́n fún ní túmọ̀ àti sẹ́ àtàkùléyà ìwòsùn ìgbún nítorí bó ṣe kìtó àti tí mẹ́mẹ́. Torí ní tí Olúwo sọ ohun, Olúwo ọmọ tó àwà tá ń sọ torí Ọlọ́run ló ní wọ́n sọ ni. Ṣẹwàrá wa àwà wá mọ́ àwọn aláyàfà gbogbo náà mọ́ Ọlọ́run wà ara wọn pé wọ́n sọ bó ṣe rí wọ́n sọ. That is secret tẹ́ pé Mádínà. Olúwo pé gbogbo òwò kí n wí bá ẹni sọ́tán torí àwọn wèrè wà tó pọ̀lọ́wọ́ gbé kẹta.
Gbogbo ẹ̀yin ọmọ ìwọ, ẹ máa bọ̀, gbogbo ẹ̀yin gẹ̀ẹ́sì lọ register. Ó wá ní ẹ̀yin mùsùlùmí òdodo gan, tẹ́ ẹ bá lè wá sọ́sùn, tẹ́ ẹ á máa gbé Ọ̀ṣun, tẹ́ ẹ sì register. Bàbá tó ní kódà gbé ẹ̀yin ẹ̀yà yòókù náà, ẹ máa bọ̀ wá sílùú mi. Ẹ máa gbé tí Ìwó bá ti ní tó dàbí mílíọ̀nù 1 tó lè dìbò, gbogbo òbò tí ń bẹ lọ́sùn tó yóò di gómìnà tó mílíọ̀nù 1. Tí ò bá fún yín ní, mo fi ọlọ́mùra sí, tí Ìwó bá ní ẹ fi ẹ̀gẹ́ kú o, orígun tó kálukú bá fẹ́ ṣe kó ṣe o. Tí ìlú Ìwó, ọba tí ń bẹ́ńbẹ̀ lónìí àti waziri tí ń bẹ́ńbẹ̀ lónìí, àlífà tí ń bẹ́ńbẹ̀ lónìí àti mufti tí ń bẹ́ńbẹ̀ lónìí, tó bá ní gómìnà tó jẹ́ pàwọ́ la produce ẹ̀, gbogbo ilẹ̀ Yorùbá ó change. Ẹ̀rù kankan tí wọ́n bá kírísẹ́ ò sí, ẹ̀rù ò ní bá ebi bí kírísẹ́ ò tó wa mélòó, kírísẹ́ ẹlẹ́bọ̀ ò tó wa. Ẹ̀ wà lórí wọn kọ́ máa sọ ọkọ̀ tó pé àdáa lọ. Wọ́n wọ ààfin, à ń bá wọn pàdé program àjọ ń wọ́n enjoy service wa. Àwọn tó bẹ̀rẹ̀ àwò láìpẹ́ yìí, nígbà tí wọ́n dé ààfin, gbogbo nǹkan ló change. Láàfin jẹ́ kírísẹ́ mùsùlùmí tí bẹ́ẹ̀ gan ogan believe pé wọn ò tó ń bá pàdé bí mi bá pàdé rí. Tó wá jẹ́ kírísẹ́ bẹ̀, gbogbo system ló change pé ah, àwọn èyí ìlọ́lọ́run ṣe fipamọ́ sí bí ẹnìkan ní sọ̀rọ̀ yẹn, wọ́n bá mi sọ̀rọ̀ pé wọ́n fi pamọ́ sí kọ̀rọ̀ yìí wà láì ẹ̀kẹ́ ìjáde wá sí federal tẹwàá sí. Bí ọ̀rọ̀ tí Olúwo máa sọ nípa wa ni pé tí federal government bá tiẹ̀ lè kó security issue lé wa lọ́wọ́ ń wò ń bí káwá tuntun èyí tí a fẹ́ dánwò ń wò yìí, ó lè save gbogbo Nàìjíríà, torí ìjẹ́pẹ̀ security ó ní ìdí trust lọ́dọ̀ ẹ̀ tó fẹ́, ó ní ìdí èèyàn serious. Olúwo máa sọ gbọ́dọ̀ kan pé security àwọn òkú ìgbà báyìí kò ní ìgbà láéláé. Ọmọ tá a bá tẹ́ fún rẹ̀, ó ti lọ, yóò kú láàrin wa, yóò padà sílé bàbá rẹ̀. Nítorí ẹni kọ́ wá sí ní oṣù kìíní yóò ràn jùmọ́. Tẹ́ bá ti wá rẹ̀ nìkan tó fẹ́ tasọ tó fẹ́ yí ẹ̀mí èyí á lè ní tẹ́ bá ti bẹ́ẹ̀ jẹun, ó lé, ó ti ní virus yẹn, ìrẹsì virus tó ṣe clean padà lé rí ni. Ló fi jẹ́ pé it's more than 20 years lónìí, wọn èyí tí ì mú wa lólè. Àwọn tá a bá ń bẹ̀, wọ́n mú wa lólè. Àwọn tọ́jọ́ ìwà OPC jọ ìwà ni wọ́n mú wa lólè. Ẹ̀rí ẹ̀wà ni o. Àwọn tá a bá lẹ́nu security, wọ́n mú wa lólè. Wọ́n ti ẹ̀mọ́ lé police station, record ẹ̀wà. Àwọn tó wá jẹ́ ìwà náà, wọ́n tó bá wà náà lólè. Bí òní olónìí, wọn ò ní mú àwa lólè, torí tọ́lọ́wọ́ bá fi gbé Ìwó ga lọ́lọ́wọ́ fi gbé àwa náà ga, ọ̀nà ní Islam. Ẹ wo ibi tí mo ti kọjá níbi ọgbọ́n wà láyọ̀, àwọn Yorùbá tó ń ṣe gẹ́gẹ́gẹ́gẹ́ káàkiri tẹ́sí rí gbogbo ilé rí, ẹ̀sà ń ṣe gbogbo mítìnì, ẹ̀sà ń ṣe ọ̀nà tẹ́ gbà wọlé nù. Ǹjẹ́ pẹ̀lú unity kì í ṣe kẹ́gbẹ́ papọ̀? Ǹjẹ́ pẹ̀lú unity, ó lẹ́ni kí agbára ó nídìí àwọn ọ̀lẹ. Kò sẹ́ni àkàtí máa ń make unity ju power lọ. Tí Nàìjíríà bá ní federal government, ó ní state government, àwọn ọmọ Nàìjíríà máa para wa ni. Nítorí pé a ní federal government, a ní state government, a ní local government, ó náà jẹ́ àmọ́ para wa. Ó ní bàbá Àkàndé sọ wípé tí yóò bá bá ilé ya 100 ọdún àǹjá lọ láàrin àwọn tí ò ní nítumọ̀. Ó ní ìjà alẹ̀ tí ń bẹ, ó ní àgbà ta ló ó ìjà alẹ̀ tí ò ní ṣe ìjọba tó gbalẹ̀ lọ́wọ́ wa ni ìjọba state, local government àti ìjọba federal. Òun ló jẹ́ káwà nínú ìfọ̀kànbalẹ̀ táwọ̀ yìí. Èyí tó aláǹ pariwo rẹ̀, ìyá náà ló lè sọ̀fù ẹ̀, kì í ṣe ẹnìkan láti ta, kì í ṣe tètè tí ń bọ̀ láti ta. Tọ́ba wá yọkàn máa dẹ̀gbẹ̀ káàkiri sí gbogbo Nàìjíríà àbídẹ́sà àti ẹ̀kí ló fẹ́ mú bẹ̀. Ẹnì kankan tó ní yanjú problem Nàìjíríà náà ní Nàìjíríà. Àtọ̀rọ̀ lọ́dọ̀ Ọlọ́run kọ́lọ̀ kọ́ wa pẹ̀lú subhana rabbika. Bàbá olúwo wà bí wọ́n sì bá sọ̀rọ̀ lẹ́yìn.
Tẹ́jọ jẹ́ orí adé ọrùn lẹ̀kẹ̀ Ògbómọ̀ṣọ́ ṣe wà yìí, Ògbómọ̀ṣọ́ wà lórí gun powder, ó dẹ̀ lè explode ẹni. Gbogbo àwọn tẹ́ ẹ bá wá mọ̀ tẹ́jọ jẹ́ orí adé ọrùn lẹ̀kẹ̀ Ògbómọ̀ṣọ́ ṣe wà yìí, Ògbómọ̀ṣọ́ wà lórí gun powder, ó dẹ̀ lè explode anytime. Little strike, ó máa explode wẹ̀. Gbogbo wa dẹ̀ ní kò sí ẹnì kankan tó lè sọ pé tó bá ṣẹlẹ̀ wọ́n mú rí bọ́. Torí ẹ̀, ó kàn yín, bàbá ọba kábíyèsí, ó kàn yín. Ó rà lẹ́ bá ní.
Kò tẹ́ gbogbo mùsùlùmí àgbáyé lọ́rùn bẹ́ẹ̀ pín wa sí méjì, torí ẹ̀yin lẹ pín wa méjì. Bẹ́ẹ̀ bá fún wa láyè láàfin, wọn ò ní ṣe bẹ́ẹ̀. Kábíyèsí, àtúnwá ń hun nǹkan gbọ́ à lórí bẹ́ẹ̀ o. À ń gbọ́ pé wọ́n láwọn náà fẹ́ lọ kí yídì nìkan, à ní gbà o.
General kì yídì ń bẹ̀ mọ́. Yídì òun páànù ibẹ̀ ni gbogbo àwọn mùsùlùmí gbà pàtì máa kírun. Ẹnìkan kọ́ máa lọ yídì general o. Kábíyèsí, ìlú ò ní túmọ̀ yín lórí. Ẹ sọ fún wọn. Ta ni ó tiẹ̀ kí nu wọn náà? Ta ni lè mọ́mù tí ó kì? Ta wọ́n yàn tí ó kì? Lọ kí wò bí wọ́n lè mọ́mù Ògbómọ̀ṣọ́ ni bẹ́ẹ̀ mi ni ọmọ. Wọ́n lọ kí.
Kí ibo láti ní kí ẹwà dúró òrí tí wọ́n dà á lẹ̀ lé wa lórí. Ṣé Christmas ń bọ̀ ńjọ́ kan rí káwa dá wàhálà ròrí sí wọn lọ́rùn ni? Ṣé ọdún táwa bá sọ ọdún àwẹ̀ wa tán ní ìsìn, wọ́n ṣe ọdún Easter, wọ́n á lọ Gálílì. Àwọn mùsùlùmí ò sí ń di pé o ò gbọ́dọ̀ lọ kírun bẹ̀ yẹn o, o ò gbọ́dọ̀ lọ bẹ̀ yẹn o, o ò gbọ́dọ̀ ṣe kinní kan bẹ̀ yẹn o. Kò sí mùsùlùmí kan tó ń sọ bẹ́ẹ̀. Ẹni tí kì í wá ṣe mùsùlùmí wá ń sọ fáwa pé bákan ní ká ṣẹ̀sìn wa sì dúró bẹ́ẹ̀. Àtàlà àtàkì náà. Làákà ìwọ ló wà lórí yín? Làákà ìwọ ló wà lórí wa? Tí àwọn agbọ́n nìyẹn. Àgbọ́n àníyè nú orí wa ò pé. Jésù ló fà á, ẹ mọ táwọn fẹ́ achieve. Ọlọ́run ti sọ tán fẹ́ achieve wọn ní Al-Qur'an, mo ti wí lẹ́ẹ̀kan. Ọlọ́run bá lékè ọlá sọ fún wa wípé fatefshalu, wọ́n fẹ́ ká fail ni. Failure ni wọ́n fẹ́ fún wa. Wọ́n fẹ́ ká ní àṣeyọrí. Àá, ẹ̀sìn wa ń lo òkè l'Ógbómọ̀ṣọ́ dáadáa nísìn, gbogbo ayé ló mọ̀. Nígbà kan ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé Islam ń bẹ l'Ógbómọ̀ṣọ́. Nígbà kan wọ́n rò pé nǹkan àwa mùsùlùmí kéré l'Ógbómọ̀ṣọ́ ni. Kò sẹ́ni tó lè sọ bẹ́ẹ̀ ní gbogbo ayé nísìn pé Islam ò sí l'Ógbómọ̀ṣọ́. Kò sẹ́ni tó lè sọ bẹ́ẹ̀ ní gbogbo ayé wípé Islam ò lọ síwájú àbá kéré ló ń kà. Kò sẹ́ni tó lè sọ bẹ́ẹ̀ mọ́ ní gbogbo ayé nísìn. Àwọn inú wọn ò sì dùn sí. Wọ́n wá wò pé àfi káwọn tọwọ́ bọ̀ wá láàrin kí wọ́n dàwárú ká lè bá a fail ní gbogbo níta bá dáwọ́lé. Nítorí fẹ́ achieve nìyẹn. Ìwọ náà wá dúró síbi pé ká fail, kí ló fẹ́ sọ fọ́lọ̀ lálùkì àmọ́? Wọ́n wá ń fi nǹkan tí yóò kàn ẹ́ lọ́wọ́, tí yóò kàn ẹ́ lẹ́sẹ̀, wọ́n fi ń dàwárú. Kí ló kàn ẹ́ nínú pọ́mọlé ibì kan lẹ́nìkan kì í ṣọmọlé ibì kan? What is your own problem with that? Ṣọmọlé ibẹ̀ yẹn ni wọ́n. Kí ló kàn wọ́n bẹ̀? Ah, ìwọ náà gbé sí làákàyè. Kí ló kàn ẹ́ bẹ̀ sí? Kí ni tiẹ̀? Kí ló kàn wọ́n? Kí ibo láti ní kí ẹwà dúró òrí tí wọ́n dà á lẹ̀ lé wa lórí. Ṣé Christmas ń bọ̀ ńjọ́ kan rí káwa dá wàhálà ròrí sí wọn lọ́rùn ni? Ṣé ọdún táwa bá sọ ọdún àwẹ̀ wa tán ní ìsìn, wọ́n ṣe ọdún Easter, wọ́n á lọ Gálílì. Àwọn mùsùlùmí ò sí ń di pé o ò gbọ́dọ̀ lọ kírun bẹ̀ yẹn o, o ò gbọ́dọ̀ lọ bẹ̀ yẹn o, o ò gbọ́dọ̀ ṣe kinní kan bẹ̀ yẹn o. Kò sí mùsùlùmí kan tó ń sọ bẹ́ẹ̀. Ẹni tí kì í wá ṣe mùsùlùmí wá ń sọ fáwa pé bákan ní ká ṣẹ̀sìn wa sì dúró bẹ́ẹ̀. Àtàlà àtàkì náà. Làákà ìwọ ló wà lórí yín? Làákà ìwọ ló wà lórí wa? Tí àwọn agbọ́n nìyẹn. Àgbọ́n àníyè nú orí wa ò pé. Jésù ló fà á, ẹ mọ táwọn fẹ́ achieve. Ọlọ́run ti sọ tán fẹ́ achieve wọn ní Al-Qur'an, mo ti wí lẹ́ẹ̀kan. Ọlọ́run bá lékè ọlá sọ fún wa wípé fatefshalu, wọ́n fẹ́ ká fail ni. Failure ni wọ́n fẹ́ fún wa. Wọ́n fẹ́ ká ní àṣeyọrí. Àá, ẹ̀sìn wa ń lo òkè l'Ógbómọ̀ṣọ́ dáadáa nísìn, gbogbo ayé ló mọ̀. Nígbà kan ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé Islam ń bẹ l'Ógbómọ̀ṣọ́. Nígbà kan wọ́n rò pé nǹkan àwa mùsùlùmí kéré l'Ógbómọ̀ṣọ́ ni. Kò sẹ́ni tó lè sọ bẹ́ẹ̀ ní gbogbo ayé nísìn pé Islam ò sí l'Ógbómọ̀ṣọ́. Kò sẹ́ni tó lè sọ bẹ́ẹ̀ ní gbogbo ayé wípé Islam ò lọ síwájú àbá kéré ló ń kà. Kò sẹ́ni tó lè sọ bẹ́ẹ̀ mọ́ ní gbogbo ayé nísìn. Àwọn inú wọn ò sì dùn sí. Wọ́n wá wò pé àfi káwọn tọwọ́ bọ̀ wá láàrin kí wọ́n dàwárú ká lè bá a fail ní gbogbo níta bá dáwọ́lé. Nítorí fẹ́ achieve nìyẹn. Ìwọ náà wá dúró síbi pé ká fail, kí ló fẹ́ sọ fọ́lọ̀ lálùkì àmọ́? Wọ́n wá ń fi nǹkan tí yóò kàn ẹ́ lọ́wọ́, tí yóò kàn ẹ́ lẹ́sẹ̀, wọ́n fi ń dàwárú. Kí ló kàn ẹ́ nínú pọ́mọlé ibì kan lẹ́nìkan kì í ṣọmọlé ibì kan? What is your own problem with that? Ṣọmọlé ibẹ̀ yẹn ni wọ́n.
Ló kàn wọ́n bẹ̀? Ìwọ náà gbé sí làákàyè, kí ló kàn ẹ́ bẹ̀ sí? Kí ni tiẹ̀? Kí ló kàn wọ́n?